Mo ti ròkun, mo ti rọ̀ṣà, mi ò rẹ́ni tó jọ ẹ́. Mi ò rẹ́ni tó jọ ẹ́. Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ, she means so much to me. If I say you the only one, baby, you know what I mean. They say love is blind, tell me who says love is blind. Ìfẹ́ tèmi ò fọ́jú, mo rí yan dáadáa. Bífẹ́ korò bí ewúro, ìfẹ́ tí wá dùn. In every situation, baby, I will love you. Nínú òjò, nínú ẹ̀rùn, ìwọ lọ́kàn mi máa fẹ́. Àwẹ́lẹ́wà ọmọge adùn lẹ́ni ọkàn mi fẹ́. Baby, you know I can't deny. The feeling so strong, you are always on my mind. Èmi ò rírú ìfẹ́ yìí rí.
Hello ọkọ mi.
Má, ẹ káàsán. Sálàáfíà lẹ wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìwọ ńkọ́?
Kò kọjá àfaradà ò màmí, àlàáfíà lèmi náà wà.
Ìgbà wo lo wá fẹ́ wá sílé báyìí torí níṣe ni àyùn rẹ̀ yún mí?
A jẹ́ wípé bó ṣe ń ṣe yín ló ń ṣe èmi náà nìyẹn. Mi ò bá ti yọjú sí yín, àmọ́ àwọn nǹkan kan ló kún mi lọ́wọ́. Ṣùgbọ́n ẹ má worry, màá yọjú sí yín láìpẹ́.
Má wàá gbàgbé ìlérí tó ṣe fún mi pé tó bá ti ń bọ̀ pé ìwọ àtọ̀rẹ́bìnrin rẹ lẹ jọ máa wálé.
Màámi, lórí ìyẹn, sùúrù tó lọ́jọ́ gidi ni. Ẹ máa ṣe sùúrù fún mi. Ẹ gbọ́.
Kí ló tún dé?
Màámi, mo ti ní òdòdó tí mo fẹ́ já. Àmọ́ òdòdó tí mo fẹ́ já yìí, oko alóńgẹ́ ló lalẹ̀ wù sí. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan alóńgẹ́ ló máa ń méwu dání. Alóńgẹ́ fúnra ẹ̀ gan-an ewu ni. Ẹ má bínú màmí, máa ṣe nǹkan tẹ́ bá fẹ́.
Torí wípé mo fẹ́ kó tètè ṣe nǹkan tó fẹ́ ṣe lásìkò, ìjáfara léwu, ọjọ́ ń lọ, ó dàbọ̀.
Mo ti gbọ́ màmí, ó dàbọ̀, èmi náà máa tì. Lóòótọ́ ni pé tí kò bá sí teyín, ẹnu á wà lófìfo. Tí ò bá wá sí tèjìká ńkọ́, kí ni ò bá mú aṣọ dúró? Òótọ́ ni nǹkan tí màmí sọ. Àfi kí n yá tètè gbé ọ̀bọ ọmọ yìí wọ̀gbẹ́ kó tó di pé ó gbé mi wọ̀.
Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ, she means so much to me.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hip, hip, hip.
Hooray! Hooray!
Hip, hip, hip.
Hooray!
You're welcome. Ẹ ṣé gan, ẹ ṣé ẹ jókòó, ẹ jókòó.
Ọ̀rẹ́ mi.
Ọmọ ó ti pẹ́ gan.
Gbẹ́gbẹ́ ọmọ yẹn dùn gan. Ó ọmọ bọ́lẹ̀ part, mo bí ọmọ kan bẹ́ẹ̀ yẹn. Tó ti wúwú yẹn, mo láìkí ọmọ yẹn gan.
Ó tí fi àwọn wà yìí nílẹ̀.
Báwo ló ṣe ń ṣe báyìí wá wọn lọ́fẹ́ filẹ̀?
Obìnrin wà tóbìnrin.
Ọmọ yẹn da ọmọ máa tọ́jú wa lẹ́gbẹ̀ẹ́.
Dúró ń bẹ̀, èmi tí mo mú wá síbi kan mi ò tiẹ̀ tí ì rí kankan. Owó fẹ́ máa wá tiẹ̀ ní sùúrù kémi ọkọ mi.
Ọ̀rẹ́ mi.
Báwo ni?
Ọmọ.
Ẹ ó ṣe gan-an, ní èyí tó wá yìí, ó jọ mí lójú gan-an. All the way from Ghana.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, mi ò lè rí kọ́ọ̀lẹ̀ kí ni mi ò rí kankan.
Kí ni ẹ?
Even though mo tún rò pé kó má jẹ́ pé mi nìkan, kí lè mo ṣe tún mọ́rẹ́ mi dání.
Ah, ẹ ṣé gan-an. Ṣé gbádùn ara yín?
Of course, we have fun.
Good, good.
Even though bí a ti bá ṣe ń bọ̀, ibi tí wọ́n ti ń kọrin bẹ́ẹ̀ tó ti ṣe bá ti bẹ̀rẹ̀ láàjà bọ̀ nígbà tí mo débẹ̀ tá a di pé Àkọ́ pé settings yìí ò jọ settings ọ̀rẹ́ mi. Torí ẹ̀ mo ti yá tètè pé ká má yẹ pa méjì.
Mo pàgbà lọ ṣe ń bẹ̀ yẹn.
But it's a great thing.
Mi ò ṣe, adúpẹ́ fọlọ́run.
Bá ṣe wà nínú party yẹn, mo rí mo ń há lady kan bẹ̀. So lady tó gbé cake wá yẹn, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ẹ̀rín lórúkọ ẹ̀.
Ẹ ti brand yẹn.
Ó máa ń bá mi ṣiṣẹ́.
Tọ́lá ti wọlé wọlé jáde.
Ẹ̀ máa ń bá mi ṣiṣẹ́.
Ìyá mo bọ́ dà mo bọ́ àpò.
Báàbúrò náà ló ṣe jẹ́ sí mi, àjọ ń ṣiṣẹ́ ni ó ń bá mi ṣiṣẹ́. Kí ló dé?
Ṣé mo lè get number yẹn?
Nọ́mbà ẹ̀rín. Kí ló? Yẹ fóònù ẹ jáde. Ṣó ti yẹ? 070 761 66 22.
070 761 66 22.
Hello?
Ẹ ló báwo ni? Òní ló ń sọ̀rọ̀.
Ẹ fún mọ.
Mo fẹ́ kí èmi àti ẹ jọ jáde ni.
Fún kí ni ẹ?
Ah, o kì í ṣọmọdé náà. Ó yẹ kó ti yé ẹ.
Òní. Jọ nítorí Ọlọ́run, mi ò kí ń ṣọmọdé bíi ti báwo. Wo òní. Gbogbo èrò ọkàn ẹ pátápátá ló yé mi. Gbogbo èrò ọkàn ẹ pátá kò dẹ̀ lè wá sí ìmúṣẹ torí mo mọ èrò ọkàn ẹ. Listen and listen good. Wo má tún ever, ṣé ò ń gbọ́ mi? Má tún ever nílé ayé ẹ pé nọ́mbà mi mọ́. Ṣó ti gbọ́? Torí kò sí nǹkan kan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Do you understand? Yeah, thank you.
Ó ti jẹ́ kí n sọ̀rọ̀ rárá, ó kàn pọ̀rọ̀ mọ́ mi ni. Àfi bẹ́ẹ̀ ni pé èmi àti tíjọ́ ní jáde tẹ́lẹ̀.
Ẹ̀rín. Ìwọ náà ni mo máa bẹ̀. Bó ṣe máa ń ṣe nìyẹn o. Mo kàn ń bẹ̀ jọ torí Ọlọ́run má bínú, ṣùgbọ́n má bínú jọ.
Ṣé wọn àti nìkan ti jọ ní ìṣù tẹ́lẹ̀? Bóyá tó lè ṣe fẹ́ máa transfer aggression yẹn.
Ah, no, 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 no. Ẹ̀rín. Àtìgbà tí mo ti mọ ẹ̀rín bí ó ṣe máa ń ṣe nìyẹn, ìwà tí ẹ̀ nìyẹn tó bá ti di ọ̀rọ̀ ọkùnrin báyìí, bó ṣe máa ń hùwà nìyẹn. Ọjọ́ tí àná náà pàdé pẹ̀lú nọ́mbà ní ìfẹ́ lọ́wọ́ ẹ̀, ọkọ má dàbí pé mò ń búlọ̀kù ẹ̀, mo ṣe rọra fún un. Ẹ jọ má bínú.
Mo dọ̀ wá ní feelings fún lady.
O ní feelings fún.
Yeah, deep one.
Tó bá rí bẹ́ẹ̀, tó bá ti dọ̀rọ̀ ẹ̀rín, ọgbọ́n la máa dá sí o. Ọgbọ́n ni o.
It's you I want, baby. I just don't wanna be far away.
Ọgbọ́n ni.
The day I'll meet you, I know I've met my soul, so you walk away.
Ọgbọ́n ẹ̀ náà.
You kill and dry some blood in my vein when you show me love, walk away.
Bẹ́ẹ̀ ni mà, ó yé mi. Ah, no, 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 ẹ má worry mà. Gúdúgúdú ni wá, a ò fìgbà kan tó ra lẹ̀. A máa ṣe èyí tó dáa fún yín mà. Bẹ́ẹ̀ ni mà. Màá tún pè yín. Yes ma. Bye ma. Ìyáàfin Awóṣíkà ló pè mí. Ó dẹ̀ ní pé wedding ọmọ àwọn táwọn fẹ́ ṣe, àwọn fẹ́ jẹ́ kó ju ti ọmọ ọ̀rẹ́ tàwọn lọ. Eh? So, ẹ̀rín, three step tó fẹ́ ṣe yẹn, change it to six. Six steps, but make it two different cakes. Ṣó yẹn? Ire, ó yẹ wá pé princess and kókó join ẹ. Eh? Because nǹkan tí màmá sọ fún mi sí pé ọ̀rẹ́ àwọn mẹ́ta ń bọ̀ láti abroad.
And they're going to wear the same outfit, the same gele ló fẹ́ wé, makeup not the same thing. So pé princess wà kí iṣẹ́ tiẹ̀ kó yá. Ẹ Ajára, jọ nítorí Ọlọ́run tètè gbóúnjẹ dé. By 12, mo fẹ́ jẹ́ kí everybody kó wá set.
Ó dà bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ló máa jẹ́ kí n pe afá ológunfẹ̀ kó bá mi pe AK torí ó máa ń dọ̀ gan tó bá ti ń ṣiṣẹ́. Á dé assist gbogbo ẹ̀ máa ṣù, ó máa wà òkè kò sí fún rẹ̀.
Yẹn náà ni, it's done. All right. Can we? Oh yes. Ṣo lè kọjá?
Tá a máa kọjá.
Pẹ̀lẹ́. Ẹ̀rín, ó ní kankan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni òní ṣe fún ẹ tó fi bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ́ tó bẹ̀rẹ̀ sí ń jágbe mọ́, tó bẹ̀rẹ̀ sí ń bu for what?
Mi ò ṣe ní bá sọ̀rọ̀ bí mo ṣe bá sọ̀rọ̀. Kí ló fẹ́ máa bá mi sọ? Ọ̀rọ̀ jákujáku wo ló fẹ́ máa bá mi sọ? Ẹ mọ̀ pé mi ò ní táìpì gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yẹn. Ẹ jọ kí tẹ ẹni tí yín gan pẹ̀lú ọ̀rọ̀ òní. Ẹ ti gbọ́rọ̀ òní, ẹ ti gbé sórí jù náà. Kò sí nǹkan tí mo fẹ́ fòní ṣe, gbogbo èrò ọkàn ẹ̀ sí mi kò lè ṣe rárá. Mo ò ní táìpì gbogbo nǹkan tó ń bá mi sọ yẹn. Even kì í ṣòní nìkan, mi ò ní táìpì ẹni ọkùnrin kankan. Ṣé ti gbọ́ sis?
Ẹ̀rín, ò ní táìpù ṣe. Ṣé
Fẹ́ máa lọ ni.
o fẹ́ dìde? Ṣé mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán ni? Ṣé o fẹ́ mọ ẹgbẹ́ ẹ̀ mọ́? O ò mọ ẹgbẹ́ ẹ̀? Are we the same age mates? Sọ̀rọ̀ yìí sọ wá di pé kó máa work out. O ò ṣe ọmọdé mọ́ o. It's better you find someone to love and settle down with. Jẹ́ kó rí ẹ pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Ọ̀sọ̀rọ̀ yóò yé mi, kí ló máa ń ṣe ẹnu, kí ló dé, kí lè ẹ̀ṣẹ́ owó lọkùnrin ṣe, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ́.
Sis, kò sí nǹkan tí mo fẹ́ fọkùnrin ṣe, má worry. Ìyẹn gan ti pọ̀ jù lórí ọ̀rọ̀ ọkùnrin dé.
Àtúndé lórí ètò lénìí o, ètò ni ètò yín, ẹni bí mi lètò, ètò lẹni bí mi. Lónìí akọ́júbà fọlọ́run ọba tó ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba títí bẹ kí bẹbẹ ó tó mọ́ ọbẹ̀. Kábíyèsí Olódùmarè, ọba mi àkìkì tán, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ìbà lọ́wọ́ ọkùnrin, ìbà lọ́wọ́ obìnrin, ìbà ọmọdé ìlú, ìbà àgbààgbà ìlú. Èyí tá a tún fẹ́ ṣe lórí ètò lénìí, kí Ọlọ́run Olódùmarè kí ó darapọ̀ pẹ̀lú wa. Ẹ ti mọ̀ mí bí ìṣe mi, Àyìnlá Ẹlẹ́sà lèmi jẹ́, Àpínkẹ́ ló kọ màmá mi. Ẹ̀gbá ni mí, ọmọ Olúsàbí, ọmọ gbòǹgbò àkàlà, Olúgbọ́njọ ní ọmọ asẹ́ tí mo mi kíkan, èmi nìṣẹ́ tí mo sẹ́yìn òwò kí n tó ségun. Ẹ tí ẹ bá wo apá àlàáfíà mi, ẹ rí awẹ́lẹ́wà obìnrin oge, eyín fúnjowó ni wọ́n, eyín mẹ́nugún ni wọ́n, àpọ́nbépo rẹ ni wọ́n. Àlejò wa tí wọ́n ń bẹ lórí ètò lénìí, àlejò, ẹ bá wa dá ọkọ yín fún àwọn aráalé.
Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin ará ilé o. Orúkọ mi ni Ẹ̀rín Olúwa Goríọlá, ọmọ bíbí ìlú Ayépé Ìjẹ̀bú.
Ìjẹ̀bú aláì ọmọ afègbèwẹ̀, Ìjẹ̀bú tó wùn táwọn ní ẹ̀wín ní, tó bá tún wùn Ìjẹ̀bú àwọn ní ẹ̀mí wìnì, bó bá wá wùn Ìjẹ̀bú yóò fẹ́ ní ẹ̀tọ́ kù ṣọdún agẹmọ. Ìyá wa Ẹ̀rín Olúwa, ẹ káàbọ̀ sórí ètò. Ètò ní ètò wa, ẹni bí ni lètò, ètò lẹni bí ni. Mo rò pé ẹ ti rí àlejò wa tí a gbé wá, eyín fún jòwó ni wọ́n, eyín mẹ́nugún ni wọ́n, àpọ̀nbẹ̀pọ̀ rẹ ni wọ́n. Ẹ̀yin ará ilé ẹ ti fẹ́ máa ní pé bóyá kí wọ́n pe nọ́mbà, bóyá ń bẹ́ẹ̀ mú lọlé ẹ̀ irọ́ ẹ̀ kì í ṣe tiwọn. Torí bẹ́ẹ̀ tí ń wò wọ́n yìí, nínú kí wọ́n jẹ́ ìyáàfin àbí kí wọ́n ti láfẹ̀sọ́nà tí ó fẹ́ jórí adé orí wọn, àbí.
Mi ò tí ì dìyààfin, omidan ṣì ni mí.
Omidan ni mo lérò pé ẹ̀yin tí ẹ wò wá lé ẹ ti mọ̀ wò pé omidan tí mò ń wò yìí, bóyá bí wọ́n bá ṣe tán lórí ètò kí wọ́n pe nọ́mbà, wọn ò lè pe nọ́mbà, torí bí wọ́n bá tiẹ̀ jẹ́ omidan lóòótọ́, wọn ó ti láfẹ̀sọ́nà, àbí mo parọ́?
Mi ò tí ì náfẹ́sọ́nà kankan o.
Ẹ tí ní àfẹ́sọ́nà bí ẹni tí ẹ ti jọ ń sọ̀rọ̀ ìgbéyàwó, àbí tẹ́ ẹ jọ ń dọ̀rẹ́ pé ẹ bó bá tásìkò tí wọ́n ò di ayálẹ́ẹ̀dẹ́ nìkan, ẹni tí ó wù mí kí n fi ṣe adé orí rèé.
Rárá o.
Àmọ́ ìyá wa, ẹ mọ̀ bínú o, torí tí a bá ní kí a wò ó pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lóde òní, Bí ilé ayé ti rí, àkọ́kọ́ ẹ kì í ṣọmọdé, torí ojú ló mọ tó yónú. Ní ohun tó bá fi mú owó ẹ̀yìn tẹ́ tó báyìí tí ẹ tí ní àfẹ́sọ́nà, tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Eléyìí tó bá wá jẹ́ kúmólú, ó ṣeé ṣe kó jẹ́ pé ikú ti po lórí ilé wọn ni. Kí ló dé? Kí ló fà á? Kí lóhun tó ṣẹlẹ̀ gan?
Kò sídìí pàtàkì kankan, mo kàn decide láti má ní ni. Àti pé tí bá tiẹ̀ wá fẹ́ ní ọkùnrin náà dáńtà. Àwọn tó jẹ́ wípé òpùrọ́ ni wọ́n, ẹlẹ́nu dúdùn ni wọ́n. Kódà téèyàn bá rí ejò tó rí ọkùnrin, kó kọ́kọ́ pa ọkùnrin, kó tiẹ̀ fejò lẹ́kọ̀ọ́ máa lọ ni. Torí oró tó wà nínú ẹ̀wọ̀n ọkùnrin ó ju tejò lọ.
Pé bí èèyàn bá rí ọkùnrin tó réjò, kó pa ọkùnrin kó fi ejò lẹ̀ kó máa lọ.
Bẹ́ẹ̀ni, àti tún pé tó bá ti ń wá nǹkan lọ́wọ́ máa ṣe "I love you, I love you." Ẹ jẹ́ kí wọ́n rí nǹkan tó fẹ́ tán, wọ́n máa di olórí burúkú mọ́yàn lọ́wọ́ ni.
Lọ́kùnrin náà, láwa ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa Ẹ̀rín Olúwa, èyí tún ṣe mí ní kàyéfì, ó ṣe mí ní hàhín. Èyí tẹ́ ẹ sọ yìí ó rí bákan lára mi o. Àmọ́ ẹ mọ̀ wọ́n ní ohun tó bá ṣẹlẹ̀ sí èèyàn rí, òun ni a kì í sọ pé wú kí leléyìí. Ohun tó bá ti ṣe ni rí, wọ́n á ní kíní ìtúndé ni. Ìyá wa, tẹ́ bá ní ká wò dáadáa, lóòótọ́ ohun tájá rí tó fi ń gbó, òun làgùntàn rí tó ń wò bọ̀. Ẹ ló mọ ohun tí ẹ rí o, àmọ́ ṣé ọkùnrin ti ṣe àìdá sí yín rí ni tí ẹ fi ń sọ wọ́rọ̀ tó tó báyìí fọkùnrin?
Ọkùnrin ò ṣàìdá sí mi rí o, ṣùgbọ́n gbogbo experience tá à ń rí lọ́tùn tá à ń rí lósì ó tó torí.
Ẹ fẹ́ fi ṣe àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ kọgbọ́n tán láyé. Lóòótọ́ ni, bí ó ti mọ ni ó tiẹ̀ mọ, ẹnìkan kì í yànà rẹ̀ lódì. Ẹ̀yin lẹni ayé yín, ẹ sì lè lò ó tó bá ṣe wù yín. Àmọ́ ọkùnrin ò wá ṣe é sá fún jù, bẹ́ẹ̀ náà ni wàá ṣe é súnmọ́ jù, torí ọkùnrin ni mí, ẹ sì mọ rántí pé ọkùnrin náà ló bí yín. Ìyá wa, fún gbogbo eléyìí tí ẹ wá sọ lórí ètò yìí, mo mọ̀ pé àwọn aráalé tí wọ́n wò wá, àwọn náà ti mú bóyá méjì àbí mẹ́ta wọn ó ti mú ṣọgbọ́n. Ìyá wa, bí gbogbo ẹ̀ ṣe wá rí bó ṣe rí yìí, àmọ̀ràn wo gan-an lẹ wá ní tí ẹ fẹ́ fún wa lórí ètò ẹni bí mi lètò, ètò lẹni bí mi? Nígbà míì táwọn ẹlòmíràn ó bá tún wá, wọn ó tún lè rí òun kọ́gbọ́n. Àmọ̀ràn wo lẹ ní tẹ́ fẹ́ fún wa lórí ètò yìí?
Àmọ̀ràn mi fún àwọn omidan nílé lóko ni wípé kó mú iṣẹ́ wọn lókùnkúndùn, kó fi iṣẹ́ wọn ṣe ọkọ wọn.
Ọkọ ńkọ́? Kọ́ fi iṣẹ́ ṣọkọ.
Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin ará ilé yẹn ń gbọ́ o.
nítorí wípé kí tiẹ̀ ẹ dúró ná, kí tiẹ̀ ni ọkùnrin fẹ́ fi tàn àwọn obìnrin jẹ? Ṣé owó ni àbí fine boy? Tóbìnrin bá ní iṣẹ́ lọ́wọ́, kò sí nǹkan tí kò lè ṣe. So àmọ̀ràn mi ni wípé ẹ fi iṣẹ́ yín ṣe ọkọ yín, ẹ má jẹ́ kí ọkùnrin kankan gbé yín gun ẹṣin áyán. So àmọ̀ràn mi nìyẹn fún yín.
Kí wọ́n fi iṣẹ́ ṣe ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò wá, mo lérò wípé ẹ gbádùn àlejò mi tí a gbé wá sórí ètò lénìí, ẹ sì gbádùn gbogbo bó ti lọ. Ètò náà sì lètò ẹni bí mi lètò, ètò lẹni bí mi. A tún sì ní àwọn ìbéèrè tí a ó béèrè lọ́wọ́ àlejò wa, àmọ́ kí a tó padà dé, ẹ jẹ́ á sáré dókè lọ́nà.
Ẹ̀rí Olúwa, ìyá mi létí ẹ̀kọ́ jẹ́ bá fi gbéyàwó ẹ̀. Wo bí? Jẹ́ kí n sọ fún ẹ, bàbá sọ àkú, bá a dẹ̀ sọ rárá, ọ̀run yìí náà ni gbogbo àjọ ọ̀run. Ọ̀rọ̀ jákujàku ló lọ́sàn-án TV yẹn. Irú ọ̀rọ̀ òṣì wo ni? Kí ló dénú? Ó wá ń sọ pé ọkọ ọkùnrin o, wọn kì í ṣe èèyàn o, dúró náà. Ṣé o lè sọ wípé kọ́lọ̀ yọ owó ọkùnrin láyé ẹ̀ fáínàlì? Ìwọ ló ti máa bára ẹ̀.
Sister Jarat, ṣé mò ń parọ́ ni? Ṣé gbogbo nǹkan tí mo sọ yẹn irọ́ ni? Ẹ wò, even tí mi ò bá tiẹ̀ ní experience kankan lórí ọ̀rọ̀ lọ́kùnrin dé, tí mọ́mì dára sí mi ńkọ́? Yes, ó sọ́kàn orúkọ lọkọ wọn kó gbogbo ẹrù kúrò nínú ilé tó lọ bá obìnrin mi labroad láì sọ fún wọn.
Ṣé ìwà jẹ́ mọ́mì dára ni wọ́n jẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n yàtọ̀ sí ìwọ?
Ok, ẹ ń sọ̀rọ̀ sí ẹ wo dára sí mi. Up to now kò tí ì mọ bàbá tó bí.
Ẹgbẹ́ ṣì gbé ọ̀rọ̀ ọkùnrin ẹgbẹ́ sórí. Ọkùnrin ò láyé ká tó ní pé wọ́n máa lọ́rùn. Ṣé àwọn.
Ẹ̀rín. Ọ̀rọ̀ tèmi ni wọ́n fi ń ṣàpèjúwe. Ẹ̀rín, ìrìn àjò tèmi ó yàtọ̀ sí tiẹ̀. Ṣé ò ń gbọ́ mi? Nǹkan tèmi wáyé wá ṣe ó yàtọ̀ sí tiẹ̀. Má fara ẹ̀ wé mi. Ẹ̀ṣẹ̀ wo lọkùnrin ṣe ẹ̀ gan-an? Ẹ́? Well, mi ò rí ìfẹ́ dá sọ̀rọ̀ yìí lẹ́yìn. Wọ́n pè mí o.
Okay.
Ara mọ́ mi ò yá and I have to travel to Abuja. I'll be gone for a while.
Èyí kí ló tún ṣe mọ́ mi?
Ẹ kí n travel bóyá màá kúrò lọ́la. Ẹ bá mi tọ́jú ilé o. Ẹ bá mi tọ́jú iṣẹ́ mi o. Mo gbà bó gbọ́. Tó bá wù wọ́n kó máa ṣe bálabàla.
You kill and rise and blow in my brain when you show me love walk away. I wish I see you some days, also I can feel your breath. I be so emotional, 'cause I wanna see you. If I find you, I swear I won't let you go. I promise one.
Àwọn NIPOST ni wọ́n gbé ẹrù yìí wá wípé kán fún Sister Ẹ̀rín.
Ẹ̀rí. Ọ̀ fi orúkọ sí lára. Ẹ̀rí o.
Yes.
Ẹ̀rí.
Yes, mo ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Security ní èèyàn kan drop package fún.
Package. Dẹ̀ ṣọ́ pé mo kò sórúkọ ń bẹ̀.
Ṣé èmi mò ń jẹ́ àrùn ni? Ṣé bí wàá ṣí ná?
Wow. A picture. Ṣé rẹwà? So beautiful.
Ó ta ló wá sẹ̀yìn?
Bọ́ ṣe bí wọ́n ló pè mí kó gbé wá, ṣé ni ò sọ ẹni tó ní kó gbé wá ni?
Ó kọ lẹ́tà kan sílẹ̀. From everything in life, love is different entirely. Nítorí ó máa ń wá bí ó ṣe wù ú ni. Orúkọ mi ni Ọlákànmí ọmọ Adéróyè. Arẹwà kan ló máa gba fèrèsé mi kọjá, àmọ́ kí n tó bọ́ síta lọ fún ojúlóúnjẹ ìfẹ́, mi ò mọ ohun tí ó gbé arẹwà obìnrin náà lọ. Àmọ́ pẹ̀lú ìwádìí tó dájú, ó jẹ́ kí n mọ̀ wípé ìwọ Ẹ̀rín Olúwa ọmọ Goríọlá. Wo Ẹ̀rín, bí ogún bí ogún ló máa ń ṣe ológun, bí ìwẹ̀ bí ìwẹ̀ ló máa ń ṣe ọ̀mùwẹ̀ lódò. Àmọ́ ní tèmi o, ṣe ni ìfẹ́ ẹ̀ pa mí kiri bí ọtí. Mo mà nífẹ̀ẹ́ o. I love you more than anything in this world. Bí kò ṣe wèrè ni bọ̀bọ́ ìṣá. Adéróyè àbí kí ló forúkọ rẹ̀?
Stop now. Báwo ló ṣe máa pè ń wèrè?
Ọlákànmí.
Mo ti rògùn,
Ṣé mo rí náà rí? Ṣe bólókùnrin tó send?
Mi ò mọ bọ èèyàn ní now, má pè ń wèrè now.
mo ti rọ̀ṣà,
Àyẹ̀ ọkùnrin tó ń send lẹ́tà yìí ni.
mi ò rẹ́ni tó jọ ẹ́.
Ẹ now, ṣe béèyàn ni.
Ah! Ọkùnrin ló send sẹ́mi.
Mo ti wọ̀ tún,
Àmọ́ I love the thing.
mo wò sí, mi ò rẹ́ni tó jọ ẹ́.
Ó kò tí ì fáyìn, ṣùgbọ́n ọkùnrin ló ṣe o.
Ẹ now, èèyàn ní jàre.
Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ, she means so much to me. If I say you the only one, baby, you know what I mean. They say love is blind. Tell me who says love is blind. Ìfẹ́ tèmi ò fọ́jú, mo rí yàn dáadáa. Bí ìfẹ́ korò bí ewúro, ìfẹ́ tí wá dùn. In every situation, baby, I will love you. Nínú òjò, nínú ẹ̀rùn, ìwọ lọ́kàn mi máa fẹ́. Àwẹ́lẹ́wà ọmọge adùn lẹ́ni ọkàn mi fẹ́. Baby, you know I can't deny.
The feeling so strong, you are always on my mind. Èmi ò rírú ìfẹ́ yìí rí láyé. Ìfẹ́ yìí ṣe ló dàgbé dídí. Afẹ́fẹ́ ìfẹ́ ti fẹ́ lù mí olólùfẹ́. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. I miss you, I cannot wait to see you, my baby. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. Mo ti ròkun, mo rọ̀ṣà, kò sẹ́ni bí rẹ olólùfẹ́. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. Rọ̀ṣà, mi ò rẹ́ni tó jọ ẹ́. Mo ti wọ̀ tún, mo wò sí, mi ò rẹ́ni tó jọ ẹ́. Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ, she means so much to me. If I say you the only one, baby, you know what I mean. They say love is blind, tell me who says love is blind. Ìfẹ́ tèmi ò fọ́jú, mo rí yan dáadáa. Bí ìfẹ́ korò bí ewúro, ìfẹ́ tí wá dùn. In every situation, baby, I will love you. Nínú òjò, nínú ẹ̀rùn, ìwọ lọ́kàn mi máa fẹ́. Àwẹ́lẹ́wà ọmọge adùn lẹ́ni ọkàn mi fẹ́. Baby, you know I can't deny the feeling so strong, you are always on my mind. Èmi ò rírú ìfẹ́ yìí rí láyé. Ìfẹ́ yìí ṣe ló dàgbé dídí. Afẹ́fẹ́ ìfẹ́ ti fẹ́ lù mí olólùfẹ́. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. I miss you, I cannot wait to see you, my baby.
Olólùfẹ́ mi Ẹ̀rín Olúwa, báwo ni ọjọ́ òní ṣe dáradára ni? Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rín, mo fẹ́ kí o mọ̀ wípé mo nífẹ̀ẹ́, kódà ó ju bó ti lérò lọ. Ṣé o mọ̀ wípé onírúurú ìfẹ́ ló wà? Ṣùgbọ́n jẹ́ kí n fi mẹ́ta ṣe àpèjúwe fún ẹ nínú ẹ̀. Àkọ́kọ́ ni afẹ́fẹ́ ìfẹ́. Afẹ́fẹ́ ìfẹ́ á máa fẹ́ lu èèyàn lójijì, àmọ́ láìpẹ́ á tún ṣàdédé fẹ́ lọ nítorí kò ní ìtàkùn débi tó máa pẹ̀ka àti so èso rere. Ìkejì ni ìfẹ́ orí ahọ́n ẹlẹ́tànjẹ. Òun ní ìtàkùn ó sì lẹ́ka pẹ̀lú, àmọ́ kò so èso rere nítorí omi irọ́ ni a fi wo ìtàkùn ẹ̀ dàgbà. Ìkẹta ni ìfẹ́ òtítọ́ aláìṣẹ̀tàn. Òun náà ní ìtàkùn ó sì lẹ́ka, àmọ́ ẹ̀ka tiẹ̀ gbòòrò ó sì so èso rere. Ìfẹ́ òtítọ́ kì í parọ́, kì í tànyàn jẹ, kódà kì í fi èèyàn sílẹ̀ nígbà tí ìṣòro bá dé. Òun ni ẹyẹlé fi ní òun ò ní bá onílé jẹ, kí òun bá onílé mu, kí ó wá di ọjọ́ ikú kí òun yẹrí. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tí èmi Ọlákànmí ní sí ìwọ Ẹ̀rín Olúwa ṣe rí. Torí ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣẹ̀tàn. Bí ó bá wọn onígàngán kó lọ sánjá, bí ó sì wọn oníyàlú kó lu bẹ̀m̀bẹ́ fàya, kí nǹkan kan ṣáà má ti ṣe olólùfẹ́ tèmi ni. Torí bí o bá ròkun, bí o bá rọ̀ṣà láyé, èmi rẹ jọ ń lọ ni. Jọ̀wọ́ má jẹ́ kí n gbà ẹ́ ní àkókò tó pọ̀, ó tún dìgbà kan ná. I love you, Ẹ̀rín Olúwa.
Nínú òjò, nínú ẹ̀rùn, ìwọ lọ́kàn mi máa fẹ́. Àwẹ́lẹ́wà ọmọge adùn lẹ́ni ọkàn mi fẹ́. Baby, you know I can't deny the feeling so strong, you are always on my mind.
Sista Jara, wọ́n máa pe mọ́mì dára sí mi.
Ní òní òun mọ̀ nípa gbogbo àwọn lẹ́tà yẹn. Wíwú wọn ní kò sí nǹkan tí òní ò fi búra tán. Ṣé lè imagine pé after ìgbà tó bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ ló ní ó ti travel lọ sí Ghana.
Ta ni wọ́n kọ́kọ́ suspect?
Mi ò suspect anybody except Òní.
Except Òní.
Yes.
Òní ta dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ló ti travel sí Ghana. Definitely kò lè jẹ́ òní. Àbí? Well, tó bá jóni, àbí kì í ṣe òun. You don't want to know. Nígbà tó ní òsì lára tó bá yá, tẹ́ni yìí ti kọ́ títí títí, mo ṣe ò pé apá ẹ̀ ajá kò ní kọ́ mọ́. Ó máa rẹ̀ lọ́jọ́ kan, kò ní kọ́ mọ́.
What's this? I'm in love. Yes.
You are with who?
With an invisible person.
Ẹni tó ò mọ̀, tó ò rí.
I don't even understand. The feelings just came over me in unimaginable way. Like, I don't understand.
Really?
Of course.
Èmi ò rírú ìfẹ́ yìí rí láyé. Ìfẹ́ yìí ṣe ló dàbí dídí. Afẹ́fẹ́ ìfẹ́ ti fẹ́ lù mí olólùfẹ́. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. I miss you, I cannot wait to see you, my baby.
Hello, Ire. Màá wá bá yín nínú room. Mo ń bọ̀ sí. Hey, letter again. I've walked extra mile in search of love, but I've not found anyone that makes me happy like you do. Nobody have ever put a smile on my face but you have. You are the only girl that gives me joy and happiness. You are the only girl that gladdens my heart and brightens my day. You gave me love that I've never found before, complete love. So I'm using this opportunity to tell you that.
Ó ti rọ̀ ọ̀sà mi ò rẹ́ni tó jọ ẹ́.
Ọlákùnmi, why? Why are you doing like this? Show yourself, I want to see you.
Mo ti wọ̀ tún, mo wò sí
I'm going crazy. Má fi mi sínú gbẹ̀kùn fẹ́.
rẹ́ni tó jọ ẹ́.
Ọlákùnmi, please show yourself up.
Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ, she means so much to me.
Ọlákùnmi,
If I say you the only one, baby, you know what I mean.
crazy.
They say love is blind. Tell me who says love is blind. Ìfẹ́ tèmi ò fọ́jú, mo rí yan dáadáa. Bífẹ́ korò bí ewúro, ìfẹ́ tí wá dùn. In every situation, baby, I will love you.
Òṣùpá alẹ́, òṣùpá alẹ́. Lóòótọ́ mi ò mọye máìlì tó wà láàárín wa àti ilẹ̀. Mo ṣàmọ́ pò ń tọmọ lẹ́fàráyé rí. Nítorí Ọlákànmí mo ṣe wá bá ẹ. Àwọn wù mí kí n fìfẹ́ hàn sí, àmọ́ mi ò rí i. Mo dẹ̀ mọ̀ wípé ẹni tí wo òṣùpá lé ò bá rí, A jẹ́ pé nítorí ó sì lábẹ́ ọ̀run. Òṣùpá alẹ́, bá mi sọ fọlákànmí pé mo nífẹ̀ẹ́ gan-an. Ó dá ìfẹ́ tí sọ mí dàlágọ́ náà. Òṣùpá alẹ́, ohun mi kẹ́mi àtọ́lákọ́ mi fojú rinjú lẹ́ẹ̀kan. Ilé fífẹ́ hàn sí i. Ìrora tí mo rí nínú ìfẹ́ rí ti pọ̀ jù. Ṣàánú mi.
Ìfẹ́ yìí rí láyé, ìfẹ́ yìí ṣe ló dàgbé dídí. Afẹ́fẹ́ ìfẹ́ ti fẹ́ lù mí olólùfẹ́. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. I miss you, I cannot wait to see you, my baby. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. Mo ti ròkun, mo rọ̀ṣà.
Afẹ́fẹ́ ti fẹ́ lóko, májàlá sì ti délé ròyìn. Iṣẹ́ tó rán òṣùpá ó kúkú ti bù mí gbọ́. Lóòótọ́ ní ìlù ò dùn bí àbá rẹ́ni jó, bẹ́ẹ̀ ni ìfẹ́ ò sì dùn bí àbá rẹ́ni kejì ẹni. Kí kúkú ṣe wípé mi ò mọ bí ọkàn rẹ ṣe gbọgbẹ́ tó. Mo mọ̀ wípé àkàìmọye omijé ìfẹ́ ló ti bọ́ sọnù lójú rẹ̀. Àmọ́ àkókò ti tó láti fi ojú rinjú gẹ́gẹ́ bí olólùfẹ́. Let's meet at Bódùdé Junction. Wàá rí ọmọkùnrin pupa tí ò kúrú jù, bẹ́ẹ̀ sì ni kò ga jù. I'm light in complexion and I'm putting on suits. Life is good when you find true love.
I fall in love with you, invisible, beautiful. I've searched everywhere for you, but it has been impossible. How can you do this?
Mo ti bá wọn ta bí ọ̀wọ̀ tà lọ́jọ́ tarí.
Ẹ̀gbọ́n, ẹ ṣé gan.
Mo kúrò ń bẹ̀ o, mo tọ̀ mọ́ láńké lóṣòdì. Nígbà mo ṣe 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 lẹ́nu tó wá sọ fún mi kí n lọ ta bàbá Jẹ̀bú o. Mo wá ta bàbá Jẹ̀bú. Mo wá ta túṣọ̀ o, mo débẹ̀ o, mi ò màmá máa jẹ́.
Ẹ káàsán.
Wọ́n ti wá ní ìta padà.
Ẹ káàsán. Orin náà ni.
Wọ́n forin ṣe yìí.
Bí àtúnṣe ti ẹni.
Iṣẹ́ orin gbọ̀ngàn lórí wọn mi.
Ẹ ṣe wá ń ṣiṣẹ́ lótò.
Ibi orí bá dání sí là ń gbé ni.
Ó ti tó ẹgbẹ́jọ́ lẹ̀.
A fẹ́ gbowó.
Ẹ bá fẹ́ sí ìlú ẹ jẹ́ yín.
A fẹ́ gbowó. 5,000.
Transfer ni o.
Transfer.
Transfer. Báńkì Access.
Access.
Okay.
Ẹ̀pà kan mọ̀ bá yín.
22 00 44 75 1.
Wọ́n ti dẹ́bìtì yẹn tán.
Ẹ yẹ̀ wò náà.
Hello, ẹ̀gbọ́n.
Ok, ẹ ti débẹ̀.
Ok, mo ti rí.
Ok, a ti ń bọ̀. A ti ń bọ̀. Ok. Ẹ̀gbọ́n, ẹ dáhùn. A ti ń bọ̀, a ti ń bọ̀, ẹ má worry. Ok, sir.
500 sí. Náà lọ kọrin kọrin kọrin.
Ẹ máa ṣe sùúrù tí n bá rà láti lè fún lówó.
Àmọ́ ọbẹ̀ tí rí ni ẹ dáhùn.
Ẹ ṣe ₦500 sí.
Ṣàtúmọ̀ wá dúró tẹ̀ máa fi ṣẹ́wó ní báyìí.
Máa lọ ṣe ní ṣé kí wá kó o 5,000.
Rádaràda.
Ẹ lọ, ẹ lọ,
ẹ dáhùn, ẹ dáhùn.
Títí ẹ afẹ́fẹ́ ìfẹ́ ti fẹ́ lù mí olólùfẹ́. Ẹni mi jọ̀wọ́ wá sílé o. I miss you, I cannot wait to see you, my baby. Ẹni mi jọ̀wọ́ wá sílé.
Ẹ̀rí Olúwa,
Ọlákànmí. Ọlákànmí, níbo lo lọ láti jọ ètò lè dágbére?
má bínú, ọjà ìfẹ́ ni mo lọ.
Ọjà ìfẹ́. Ṣébì kan wà tí wọ́n pè lọ́jà ìfẹ́ ni?
Bẹ́ẹ̀ ni ẹ̀rí Olúwa, torí gbogbo ohun tó wà níbẹ̀ dáradára ni. Paradísè ló yẹ ká máa pè.
Kí ló wá bá mi rà bọ̀?
Òdòdó ìfẹ́ ni mo bá ẹ rà bọ̀. Òdòdó.
Kí ló dé tó jẹ́ òdòdó ló bá mi rà bọ̀? Pẹ̀lú bó ṣe ní ọjà ìfẹ́ ṣe gbòòrò tó.
Ẹ̀rí Olúwa, ṣé ìwọ ò mọ̀ wípé òdòdó ìfẹ́ ó dára ju wúrà àti fàdákà lọ? Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ nìkan ló lè ríra fún olólùfẹ́.
Òdòdó ọ̀hún wá dà?
Mi ò ní fún ẹ sìn. Mo kọ́kọ́ fẹ́ gbé ẹ jáde náà.
Fẹ́ gbé mi jáde?
Òkun
Ok, Ọlákànmí, mo máa need láti lọ change torí mi ò lè wọ aṣọ jù.
mo ti rọ̀ṣà, mi ò rẹ́ni tó jọ ẹ́. Mo ti wọ̀ tún.
Ẹgbẹ́lẹ́gbẹ̀rẹ̀ wá. Ẹgbẹ́lẹ́gbẹ̀rẹ̀ wá.
Ṣé mọ̀ pé àwọn ayé lókà bẹ́ẹ̀ yẹn máa ń dùn?
Mi ò mọ̀ pé ayé lókà máa ń dùn báyìí. Jẹ́ kí n sọ fún ẹ, torí ayé lókà ó máa ń dùn ju bí ìwọ tó máa ń lọ bó ṣe lérò lọ. Káwa ṣe rọra máa jẹ ayé lókà jẹ́ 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 kó dẹ́dí ká dẹ̀ máa enjoy.
Bọ̀ Ọlákànmí ọjọ́ ìbí tí máa ń dùn jẹ́.
I met you. Promise.
Ẹ̀rín Olúwa, ẹ̀rín Olúwa, dúró ni. Àtìgbà tó ti wọnú rúùmù ni mo ti ń ṣọ́ ẹ. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Wò mí, bá mi sọ̀rọ̀. Nǹkan tó bá ṣe ẹ́, sọ fún mi. Ẹ̀rí Olúwa, bá mi sọ̀rọ̀.
Sister Jarat,
Kí ló ṣẹlẹ̀?
I'm not okay.
Why? Why you are not okay?
I'm not okay. I'm going crazy.
Kí ló ṣẹlẹ̀?
Sister Jarat.
Sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi. I'm ready to listen to you. Tell me.
Sister Jarat.
Kí ló dé?
Ṣé mo pé Ọlákànmí
Mm-hmm.
ni mo lọ rí ṣá?
Mm-hmm. Kí ló wá dé?
Sister Jarat, ẹ lè imagine pé ọjọ́ àkọ́kọ́, first time tèmi àti Ọlákànmí máa fi ojú ríra wa, ó dẹ̀ fẹ́ cross wá bá mi. Wọ́n tó dẹ̀ gbé Ọlákànmí mi.
Why? Allah. Allah. Ẹ̀rín, ẹ̀rín Olúwa. Ewu lélẹ̀.
Ọlákànmí ló fi ránṣẹ́ sí mi.
Ọlákànmí tún fi ránṣẹ́ sí ẹ.
Yes.
Lẹ́tà màá ní. Àbọ̀jà tí mo rò, òdòdó ìfẹ́ ni mo rà bọ̀. Kò wù mí kí n fi ránṣẹ́. Tìkálára mi ni mo fẹ́ fún ẹ. Àmọ́ ìjàmbá ti ṣe ọkọ̀ mi sí ojú ọ̀nà. Kò jẹ́ kí n ráyè débùté ọjà mi. Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ wípé ìfẹ́ kì í kú, ìfẹ́ kì í ṣá, bẹ́ẹ̀ sì ni ìfẹ́ wà títí ayérayé. Ta ló kọ lẹ́tà yìí?
Mo ti rọ̀ sá, mi ò rẹ́ni tó jọ ẹ́.
Ṣé o náà ló tún kọ lẹ́tà yìí? How come?
Ó ló kọ lẹ́tà fún mi.
Mo ti wọ̀ tún, mo wò sí,
Ẹ báwo ló wá ṣe, báwo ló ṣe rí lẹ́tà tó lé ẹ lọ́wọ́?
Mo rí Ọlákànmí mi lójú àlá, ó dẹ̀ sọ pé òun máa bá mi fi lẹ́tà ránṣẹ́.
tó jọ ẹ́.
Lẹ́tà tó fi ránṣẹ́ sí mi lélẹ̀.
Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ, she means so much to me. If I say you the only one, baby, you know what I mean.
Ó léèyàn ti kú. Ó wá fi lálàá kó o máa fi lẹ́tà ránṣẹ́.
They say love is blind. Tell me who says love is blind.
At the same thing, o tún jí, o tún bá lẹ́tà náà lẹ́gbẹ̀ẹ́.
Ìfẹ́ mi ò fọ́jú, mo rí yàn dáadáa.
Something is fishy. Ẹ̀rín.
Ìfẹ́ korò bí ewúro, ìfẹ́ tí wá dùn.
Ah. Hey. Jẹ́ kí n pe
In every situation, baby, I will love you. Nínú òjò, nínú ẹ̀rùn, ìwọ lọ́kàn mi máa fẹ́.
pẹ̀lú mi.
Àwẹ́lẹ́wà ọmọge adùn lẹ́ni ọkàn mi fẹ́.
Níbo ló wà? Okay, okay. Máa bọ̀ ńlé torí Ọlọ́run.
Baby, you know I can't deny the Feeling so strong, you are always on my mind.
Wá wo ẹ̀rín o. Tó bá délé. Sá máa bọ̀ torí Ọlọ́run, máa bọ̀.
Èmi ò rírú ìfẹ́ yìí rí láyé. Ìfẹ́ yìí ṣe ló dàbí dídí. Afẹ́fẹ́ ìfẹ́ ti fẹ́ lù mí olólùfẹ́.
Ẹ̀rí Olúwa.
Ẹni mi jọ̀wọ́ wá sílé o.
Ẹ̀rí Olúwa.
I miss you, I cannot wait to see you, my baby. Ẹni mi jọ̀wọ́ wá sílé o.
Ọlálejò sálẹ̀.
Mo ti ròkun, mo rọ̀.
Ọlákànmí.
Ọlákànmí.
Wá sálẹ̀. Take it easy. Sára.
Ọlákànmí dà? Owó dà? No, Ọlákànmí. But I don't understand.
Kò lè máa understand actually bó ṣe ṣẹlẹ̀.
Yeah, like I was saying, ṣorí nǹkan tí mo try àti jẹ́ kó yẹ. Ọ̀rẹ́ ẹ̀ tí mo rí lórí fóònù ẹ̀ lọ́wọ́ time tó fine. Kò fine tó ẹ, ẹ̀rín, yes, kò fine tó ẹ. Ẹ̀ ó ṣe ó tún ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi Kai ó lọ́ọ̀rẹ́ dànù. Ó ti ń rí lójú àlá. Kódà tó bá bá mi sọ̀rọ̀, ẹ̀rín ló máa ń pè mí nígbà míì. Mo rò pé dà pé kíní kan ti fẹ́ ṣẹlẹ̀ sí i. Ó yọ pé fine. Èmi náà wò pé ṣé ó make sense àti wá báyìí wípé ọ̀rẹ́ mi fẹ́ fẹ́ ọ̀rẹ́ kó dà. Mo ti fáwọn pé wẹ́ẹ́ family kan náà kàn ní wá tó ẹ jẹ́ ká try. Mo ṣe ní fine kó máa bọ̀, kó má rí pé tí máa sọ fẹ́ kó má rí pé bí I'm serious about it, wà lè rí lójú ẹ̀ nìkan àfẹnú ara ẹ̀ náà sọ bọ̀ síbẹ̀síbẹ̀ nǹkan tó bá lè ṣe fún wa lórí ẹ̀ inú mi á dùn gan jọ.
Ẹ̀rọ má pé kí mo fẹ́ méjì ṣe ẹ̀yà ẹ̀rín lọ́rẹ́ ẹ fẹ́fẹ́. Wàhálà kò lè gbà. Àti ẹ má tiẹ̀ rò rárá. Ẹ̀rín kórìíra ọkùnrin tó ṣe pé kò tiẹ̀ fẹ́ rí ọkùnrin sójú báyìí. Mi ò mọ̀ nǹkan tọkùnrin ṣe fún o, ṣùgbọ́n mo kàn mọ̀ pé kò ń fẹ́, ó kórìíra ọkùnrin gan. Ẹ̀rín lẹ wá sọ pé ẹ fẹ́ fẹ́ just like that. Èmi gan bí mo ṣe wà, wọ́n bí mi dá kí n sọ fún pé ọ̀rẹ́ ọkọ mi, ọ̀rẹ́ boyfriend mi kan fẹ́ fẹ́ o. Ẹ wo, ẹ jáwọ́ ń bẹ̀, kò tiẹ̀ sọ̀rọ̀, kò lè gbà. Kẹ bá sọ láti nílò òtún la mẹ́wàá. Kò lè gbà, ẹ má rò ó, kò lè gbà.
Wá bóyá ètò ọkùnrin tó náà máa ní reason. Gbọ̀ngàn bí ìyá plus náà ló tó jẹ́ ọ̀nà. Àjàmírí tá a sá gbé ká tó ṣe. Kò sóbìnrin tí ò ní price tiẹ̀ gbàgbé. Nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé tó bá gbà wá láyè, àwọn plans kan wà tá a ti tò lẹ́ tí mo sure pé tá a bá gbà fún un máa jẹ́ ọ̀ àbí kí ló fi o.
Ẹ kókó ni pé ṣé plan yìí yẹn kò ní hàn mí anyway. Kò lè hàn mí.
Láyé láyé ní ẹni tí ọ̀rẹ́ mi lọ dáadáa láàfẹ́ hàn no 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 no. Wọ́n ló máa ṣe tó pọ̀ jù mẹ́ o. Wá ó ti délẹ̀ báyìí o. Ó ti délẹ̀ báyìí. Owó tí mo ní kó fún ìyàwó mi ó ti di times two. Ó ní kó fẹ́ stress ẹ̀. Èmi máa triple ẹ̀.
Ìyẹn máa better.
Ó máa ó dẹ̀ pé fara ẹ̀ balẹ̀ èèyàn ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìyẹn máa better. Èmi gan wá ṣiṣẹ́ ju normal lọ as far as pé kò ní hàn mí.
Wá wá ṣe. Láyé àdéhùn ló máa ṣe gbogbo ẹ̀ ló máa mọ abẹ́rẹ́ sọ pé ẹ̀sìn ó mọ̀ tó ṣẹlẹ̀. Díẹ̀
Ẹ ó mọ̀ pé ẹnu ẹ dùn.
dáa.
Mi ìfẹ́ wàhálà, má kò sí mi lórí.
Ok.
Mi ìfẹ́ wàhálà o. Mo ti sọ tẹ́lẹ̀ o. Tí ò bá ti gbà, ẹ jáwọ́ nú whatever tẹ́ bá fẹ́ ṣe.
Jẹ́ kí mi ju eléyìí nọ́mbà wà nù mẹ́wàá tá a fẹ́ lò kọjú kọ sí.
So, Ire, ó mọ̀ ń pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Gbogbo wa la mọ̀.
So, ẹ̀yin náà mọ̀ ń pa ẹ̀. Ire, ìwọ ọ̀rẹ́ mi.
Oore náà la ṣe. We're just trying to help you.
But ẹni tó ní accident nígbà yẹn kọ́.
Just coincidence.
Coincidence.
Yeah.
So, ìwọ.
Ó ṣe déédéé lọ́dẹ̀ ọkọ sí mi so much to me. If I say you the only one, baby, you know what I mean. They say love is blind, tell me who says love is blind.
Ìjìyà fẹ́ nìyẹn lọ́ba wá ẹ bá mi wọ. Ó lè lọ gbé bàbá náà, ó lè lọ jẹ àjàpá tó ẹ̀ mọ̀ wípé lọ bá wàá máa jẹ gbogbo ẹ̀ wá sí wá ní o wọ́n ló tó náà wá gbogbo ẹ̀.
Ìfẹ́ tèmi ò fọ́jú, mo rí yàn dáadáa. Ìfẹ́ korò bí ewúro, ìfẹ́ tí wá dùn.
Èyí tí látọ̀ lọ ṣe dìbò farabalẹ̀ gbọ́dọ̀ mú àgbà
In every situation, baby, I will love you. Nínú òjò, nínú ẹ̀rùn, ìwọ.
Olúwa,
Yes, sweet.
ẹ̀rín tèmi nìkan ṣoṣo. Ẹ mo dẹ̀ ní ìbéèrè kan tí mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ o.
You are free to ask me anything.
Really?
Mm-hmm.
That's a big. Èmi jọ sọ fún mi, kí ni ìdí tí o kì í fẹ́ rí ìmí àwọn ọkùnrin láti ara?
Ọlákànmí, kò ṣẹjọ́ ti tèmi náà.
Yes, baby.
Mo wí ọkọ̀ ọgbọ̀n mi rè. Owó náà mọ̀ mẹ́gbàdùn o. Èkìtì ní mi kẹtẹ rà àdúgbò ẹgbọ́ o. Kí mo fẹ́ bẹ̀rẹ̀ wèrè tèmi o. Mo ní kírèsì ọmọ Èkìtì ní mi o. Gbọ̀n mi rè. Lẹ́yìn ọmọ mélòó ọtún olóyún sínú mi kàn yá àṣẹ ọ̀ ṣẹ́yún àbí ọfẹ́ fọmọ báyé mi jẹ́ aṣọ ọ̀rọ̀ sí mi ni.
Wẹ́rẹ́wẹ́rẹ́ òun ọmọdé dé gbọ́mọ ẹ̀. Wẹ́wẹ́ ọmọdé ló dé bọ́mọ ẹ̀. Mélòó mo ti bí? Mo bí méje péré. Wìdí náà kà ṣẹ́yún. Ọ̀run wọn tó fi ọlọ́sùn kọ́mọ má tòkè dé yẹ fi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ń kò mí. Wìdí ìṣẹ́ mú ṣẹ́ẹ̀tì.
Gbọ̀n mi rè.
Mẹ́yìn náà o.
Gbọ̀n mi rè.
Mẹ́yìn náà o.
Màá báyé rẹ jẹ́ gbọ̀n mi rè.
Mẹ́yìn náà. Àbí o.
Ayé rẹ̀ á bàjẹ́. Ayé rẹ̀ gbọ̀n mi ọ̀. Ayé rẹ̀ á bàjẹ́. Ayé rẹ̀ á bàjẹ́. Yọ gbọ́dọ̀ ẹ kọ́ gbọ̀n mi rè.
Àwọn ará ilé yìí tún ti bẹ̀rẹ̀ o. Ẹ pàpà pàpà. Ẹbí náà yìí sílẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀ ojoojúmọ́, kí ló dé?
Bẹ́ẹ̀rẹ̀ ìwọ.
Jẹ́ bá ayé rẹ̀ jẹ́.
Ọkùnrin ni wọ́n, ọkùnrin ni wọ́n máa dákẹ́ fóbìnrin.
Jẹ́ bá ayé rẹ̀ jẹ́.
Wọ́n ti gbọ́dọ̀ tọkùnrin bá sọ náà ni wọ́n náà máa dá sí ẹwà ilẹ̀ ẹlẹ́yà ayẹwẹ̀ sí yín nísìn. Gbogbo ara mi lè dá yín lóhùn. Wọ́n ti ń gbóhùn yín for the past 45 minutes nísìnyí tó jẹ́ pé mo wò ó pé nígbà tí bá fẹ́ jáde kí tó wá dá sí, torí ọ̀rọ̀ yín ti sú mi. Ara ilé ọ̀kan wọn ò dá sí yín, ara ilé ọ̀tún wọn ò dá sí yín, ara ilé òsì wọn ò dá sí yín, ṣe ráyè yín báyìí.
Ẹsẹ̀ pàṣí.
Alọ́pẹ̀lẹ̀ obìnrin ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ lobìnrin ń dá sí. Sórí gbà lẹ́yìn gbà lọ́la, sórí tójú owó bá fọ́ làbọ̀làbọ̀ ló máa dà.
Ẹ lè lù mí. Ẹ lè lù mí yìí.
Ó mọ iye ẹ̀jẹ̀ tó ti dà lára ẹ̀, ó mọ iye ọmọ tó ti bí. Ìwọ náà gẹ́gẹ́ bí baálé ilé. Kí n ṣeré.
Iye ọkọ̀ mi yọjú o, abiyamọ kú ọ̀rọ̀ ajá yẹ yèsí pé ọ̀sọ̀rọ̀ kẹ́ lálẹ́ ọjà kọjá pé tòbí kọ́ntínú ni ó sì gbé gòjó tún bá rí bú ọ̀pọ̀lọ́.
Mo yẹjú ọ̀. Ìyẹn mi.
Imú rẹ̀ kẹ́ dán bóyún aláboyún.
Ìyẹn èmi. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
ó gbé sójú bá arúgbó ọ̀pọ̀lọ́.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo dá sí ọ?
Jàre kọ́ níbẹ̀ jàre.
Kò ṣe òṣè.
Ó ṣeré.
Èmi lèké.
Gbàwé kúlẹ̀ rẹ̀ lọ́wọ́ tó ń pè ọ́ tó ń pè ọ́ pé ṣe é ṣe kékeré àdúgbò lè ní ọmọ níran ló ṣe ẹ́ kí
Èmi lèké àbí? Èmi lèké. Èmi lèké. Wọ́n máa lọ síbi táwa lọ.
Ẹ ṣe bẹ́ẹ̀.
kórí múra sí kórí múra sí àdó yẹ ó kì í jẹ́ ó kì í jẹ́ o yẹ ọbẹ̀ yìí báyé mi jẹ́ o ọbẹ̀ yìí báyé mi jẹ́ ọbẹ̀ yìí báyé mi jẹ́ màá pa ọ́ sẹ́.
Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ ìyẹlẹ́ja àtọ̀rọ̀ bàbá ẹlẹ́ja. Ìwọ tó jọ́ ọmọ kékeré náà ó ń kọ ẹ lóminú. Bó ṣe ń kọ̀ wọ́n lóminú náà ló ń kọ gbogbo àwọn àgbàlagbà tó wà ládùúgbò náà lóminú. Ṣòro ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn ó ti sú wọn. Ìjà ni lónìí, ìjà ni lọ́la. Wọ́n á jà láàárọ̀, wọ́n á jà lọ́sàn-án, wọ́n á jà lálẹ́. Ṣó tiẹ̀ wá mọ́ pábá ń bá rí ẹ̀ ní pé ìyá ẹlẹ́ja kò kí ń ṣoníṣìnà obìnrin. Ṣùgbọ́n ṣó wá rí bàbá ẹlẹ́ja? Èmi ò wá mọ̀ o bóyá ajá ló gbé àtọ̀tọ̀ ẹ̀ o. Kò yé mi níjọ́ tí wọ́n dá nǹkan ọmọkùnrin yẹn. Ọmọbìnrin yẹn ó ní sùúrù débi tí wọ́n ní sùúrù dé. Ṣé wá rí jà náà tí wọ́n ń jà látijọ́ tí mo ti mọ̀ wọ́n o? Títí tó fi bí ọmọ kìíní, ìkejì, kẹta, títí dórí ìkeje. Ò gbọ́ nínú ọ̀rọ̀ kan sọ lẹ́ẹ̀kan, ó tún ti lóyún ẹlẹ́ẹ̀kẹjọ. Ṣé kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ ló ń lóyún ló ń bímọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́? Ṣé o wá rí gbogbo tó ṣẹlẹ̀ yẹn ọmọ mi? Mo fẹ́ fi fún ẹ ní àmọ̀ràn o. Mo fẹ́ fi fún ẹ ní àmọ̀ràn. Mo fẹ́ sọ ọ̀rọ̀ fún ẹ lónìí, tí mo bá sọ fún ẹ kó o fi sí ọwọ́ òsì kó o má bàa fi jẹun. Ṣé o ń gbọ́ mi? Kó o dẹ̀ jẹ́ kó bá dẹ̀ bá mi jẹ́ kó stick sínú ọpọlọ ẹ. Ṣé o rọrọ̀ ọkùnrin kò tó pọ́n o? Ṣé o ń gbọ́ mi? Ọ̀rọ̀ ọkùnrin Kò tó pọ́n. Èèyàn gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ ọkùnrin kó gbé sáyà jù. Sórí ọkùnrin bí wọ́n ti ṣe wà yẹn, wọn kì í ṣe èèyàn. Ṣó ń gbọ́ mi? Sórí téèyàn bá rí ejò, tó bá rí ọkùnrin, wàláì fi ejò sílẹ̀ o, kó mú ọkùnrin kó pa fíùn, kó jẹ́ kéjò máa lọ. Gbogbo èèyàn ló ti mọ̀ pé téjò bá gbìyànjú sán, èèyàn máa kú ni tí ò bá tètè rẹni tọ́jú ẹ̀. Ṣùgbọ́n sórí oró tó wà nínú ọkùnrin ó ju tinú ejò lọ. Ní tí mo wá fẹ́ sọ fún ẹ ni pé ìwé ẹni kò gbájúmọ́, má gbọ́rọ̀ ọkùnrin láyà.
But èmi síbẹ̀síbẹ̀ náà, tá a bá sọ wípé ká dijú kẹ́ni burúkú kọjá, sẹ́ni rí bí tèmi Ọlákànmí fi máa kọjá, ò ní mọ̀ o.
Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tí ò jẹ́ kí Ọlákànmí mi kọjá mi, ìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
That's a babe. Ó mọ reason tí mo fi love ẹ.
No.
Tí mi bá ní parọ́ fún mi. How are you? Bẹ́ẹ̀ ni. Mo ní kí manager pé wọ́n fún mi. Àti last week tí mi sí ara mi ni manager ti report ẹ̀ fún mi pé ó wá sí iṣẹ́.
Mo ti sọ fún mọ́mì pé mi ò lè wá. Ṣùgbọ́n wà pé nígbà tó dẹ̀ pé nọ́mbà yẹn ò lọ.
Ó sọ fún mọ́mì wípé o ò ní lè wá bí iṣẹ́ tó ń gba salary ẹ̀. Baby, ẹ́ wo, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Tí èmi náà ò bá fi ara ṣiṣẹ́ dáadáa, gbogbo àwọn nǹkan tí mo dà lẹ́nu tí mo kó jọ lẹ́nu yìí, mi ní lè kó jọ o. Ẹ̀yin náà dẹ̀ ní lè wá bí wàá bá mi sẹ́. Wo, jẹ́ kí n sọ fún ẹ dáadáa. Any day, anytime, tó bá tó report ẹ fún mi, just accept it wípé o ò ní salary gbà nínú iléeṣẹ́ yìí àti wípé wọ́n á lé ẹ pátápátá ni. You can go. Mo máa lọ. No, baby. No, no, ọmọ sísá mi ni. Gbogbo ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀ tí mo ṣe security
Oh.
but má jẹ́ kó ní stop ó ti wá bọ̀ tí nǹkan mi. So ó fẹ́ máa fọlá jiyàn ni ọmọ sísá mi.
Olúwa wá sọ fún mi kí n kúnlẹ̀ kí tẹ̀ kí ọkọ mi kó mọ̀ pé ìyàwó gidi lèmi.
Ìyàwó gidi ni ẹ́, ìyàwó gidi. Ẹ wo bíbí, kí ló dé tó jẹ nǹkan kan látàgbà tí mo ti wà níbí? Abó gbàwẹ̀ kó máa mu nǹkan kó má jẹun.
Baby, I don't just feel like drinking anything. Má worry, tí bá ti wá sílé ọ̀dọ̀ gbogbo nǹkan tó bá fún mi.
Irọ́ ni o.
Like seriously.
And depressions. I fall in love with you, invisible, beautiful. I search everywhere for you, but it has been impossible. How can you do this to me? I don't know. I wanna see you alive, like a feeling in my heart. I've been waiting for long, so much tears in my heart. I cry, please don't kill my emotions. You cause me so much pain and depressions.